Mo dé o, orúkọ Jésù. Ayé mi dọ̀wọ́ rẹ̀, ṣí ọkàn rẹ payá. Ó wà káyàbá. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi. Ó yá o. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Mi gbọ́sẹ̀ bá mi lórúkọ Jésù. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi. Ó dé, ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀, Olódùmarè. Ó yá ṣe. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Káyébà káyàbà kọ́ sọ̀tò lè bá. Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi. Mayagabayaba kòtòlì, ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi lórúkọ Jésù bá mi. Ó yá, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ̀ bá mi. Ó yá, ṣe kíákíá. Ayé mi ṣe kíákíá. Mo ní ṣe kíákíá. Mo ní ṣe kíákíá. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó tó gẹ́, ó tó gẹ́. Jésù, ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi bọ́sẹ̀. Iṣẹ́ mi dọ̀ ọwọ́ Olódùmarè o, bá mi tú ṣe. Nígbà tí èèyàn bá wà láyé, ẹ̀tọ́ bí ọmọ, ọmọ yẹn á fẹ́ ayé ẹ̀ sí ọwọ́ òbí rẹ̀. Ìgbà tí òbí ò bá lè ṣe tán dáadáa fúnra ẹ o, kò sí bí èèyàn ṣe lówó. Mo ń sọ̀rọ̀ owó leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ èèyàn tó lówó tó wà ní nǹkan kan tàbí nǹkan méjì tẹ́ pé ó ń fẹ́ tẹ́ ojú agbára bàbá lọ. Ẹ o, àwọn ọmọ akọ́kọ́ fi akọ́kọ́ wo ojú bàbá. Gbàgbọ́ pé ojú bàbá gan kò lè fún ní nǹkan kan. Àgbéjáde àlọ́ wojú ọkọ tàbí ojú aya. Bàbá tí n bá má rí o, àbí tí n bá ní aya o, ẹ o, gbogbo àdá. Bàtà aya bá dá ayé rẹ̀ ò lè gbé. Ó sọ fún Ọlọ́run. Mo ní èrò pé gbogbo wa la ti gbé ìgbésẹ̀ yẹn. O ti wojú bàbá rẹ, o ti wojú màmá rẹ. Ẹ o, o ti wá wojú ọkọ rẹ pé bóyá ọkọ ó ràn án lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tẹ̀tẹ̀ tó wá ojú ọmọ rẹ tí wàá ń wò. Ìwà pé ojú ọmọ gangan ò tí wá tó ojú Ọlọ́run ni. Ọlọ́run, mo gbé ayé mi sí ọwọ́ rẹ lónìí. Ìyá gàdàbáyà. Ṣé bí ó sọ fún lọ́rọ̀ rẹ pé ó ní ẹwọ́ ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a jẹ wù lórí. Ọlọ́run, mo gbé ayé mi dé. Ẹrù wúwo mi ó sọ mí lónìí o. Lónìí ni, lónìí ó sọ mí. Ó sọ ẹ̀rù àṣetìnú ayé mi o, àtàmúbọ̀. Ó sọ mí ní Ọlọ́run alààyè. Ó sọ mí lọ́wọ́ ẹ̀gàn ayé, lọ́wọ́ àrí àìbímọ yàgàdáyà. Èmi ò mọ táyé gbé wọ̀ ọ́. Ṣùgbọ́n ó sọ fún Ọlọ́run, mo gbé dé. Ó ní kí n wà ní. Olúwa bẹ̀ sí sọ mí. Olúwa mú ogun ayé mi kúrò. Ogun ayé mi ò máa kàyé gàgó sà. Gbogbo nǹkan tó ń dààmú mi, èyí tí ò jẹ́ rọ́nà àbáyọ, èyí tí ò fẹ́ jẹ́ kí n lu àlùyọ láyé. Ọlọ́run Ísírẹ́lì, ó yá ṣẹ́ wá, ó yá ṣẹ́ wá, ó yá ṣẹ́ wá. Ogun ìran, ó yá ṣẹ́ wá. Ogun ìran, ó yá ṣẹ́ wá. Ogun ìran, ó yá ṣẹ́ wá. Ogun ẹ̀jẹ̀, ó yá, ó yá ṣẹ́. Ogun kan mi ni, ó yá ṣẹ́, ó yá, bàbá ṣẹ́, bàbá ṣẹ́, ó yá ṣẹ́, maya, lebra, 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 maka, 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 lebra, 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 labra, lobra, lebra, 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 lobra, yegaba, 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 oya, lónìí, ṣẹ́, lónìí, ṣẹ́, oya, ṣẹ́, oya, ṣẹ́, oya, oya, ṣẹ́. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún, ó sọ ogun ayé mi gbiná lónìí. Kí ló ń dí èèyàn lọ́wọ́ kó mọ̀ sí rere? Kí ló ń dí èèyàn lọ́wọ́ láti má tẹ̀síwájú? Kí ló ń dí èèyàn lọ́wọ́ láti má rere gbà? Ogun ọ̀tá ni. Ohun tó mọ̀ ń ṣe torí pé ó wá sọ ọ́ di ẹni tó mọ̀ ń ṣe. Ó wá sẹ arákùnrin kan, àgbà tí Ọlọ́run mú ìyanu sínú ayé rẹ̀, ó ní àwọn èèyàn á wò ó ń bẹ pé òun ò mọ nǹkan kan ṣe. Òṣìṣẹ́ tẹ̀lé ìgbà tó bá rìn àwọn èèyàn máa bá kí ló rọ́ọ̀dù mọ́ yìí láti ìjọ́ tó ti dé ìlú yìí ná. Ewu tí kò kàn fẹsẹ̀ gbálẹ̀ ragaraga. Ṣùgbọ́n ó ní àwọn yóò bẹ̀rẹ̀ sí wò ó ń bẹ pé òun ò mọ̀ ṣe. Àbọ̀ dẹ̀lé òun ni. Àwọn tó dé lẹ́yìn ẹ̀, àwọn tó wá dé lẹ́yìn ẹ̀, á máa tó wá fún ní advice, wọ́n mọ̀ fún nímọ̀ràn. Ẹ wò, báyìí ni kẹ́ ẹ ṣe gbà náà, báyìí ni kẹ́ ẹ ṣe gbà. Òun wá dẹni yẹ̀yẹ́. Ó sọ fún Jésù. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ó mú ògo jáde nínú ayé rẹ̀, àì wúlìbà, àìbà kúlìbà ṣáìdà. Ó gbàdúrà ní orúkọ Jésù ní àǹdàlàbà ó sà. Ọlọ́run, mo gbé ayé mi dé. Ṣebí ìwọ ni bàbá, ìwọ ni bàá mi o. Mo sí dàkàpáyàbà.
Rẹ́mọ̀kòbúra. Ó yá, gba ayé mi lónìí. Ayé mi yóò gbójútù. Àmà sọ́ńtòtòlẹ́yà. Ayé mi gbójútù, mú mi lu àlùyọ. Ó wà ìbà kúrà bàkà ṣáìdà. Mọ̀tòtòtò dìbòrògòdòbò. Mayagaba. Mọ̀sọ́kòtòlẹ́yà. Ìwà ayé mi gbàtúnṣe lónìí. Ó yá, mú mi lu àlùyọ láyé. Gbàdúrà, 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 gbàdúrà. Kí Ọlọ́run kó mú ọ lu àlùyọ. Kí Ọlọ́run kó tún ayé rẹ ṣe. Ó yá o, ó yá, tún ayé mi ṣe. Ó yá, mú mi lu àlùyọ láyé. Ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Kí ló ń bẹnu ayé mi tó jù ọ lọ? Lèmbà tọ́tòlíà, rọ́mbò sòtòlíà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, ṣebí torí pé o lè ṣe mo fọ̀rọ̀ mi lọ. Tó o bá lè ṣe ń bá ṣe ń ṣe fọ ìjọ lọ bẹ́yàn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ayé wa, ọ̀ tá a bá fẹ́ ọ̀rọ̀ kan, ẹ mọ̀ nú ọkàn yín pé ẹni tí ń bá sọ̀rọ̀ fún kò lè ṣe dòdò sí. Mo kò sọ fún story fún, mo kò sọ fún ẹ, mo kò kò lè ṣe túẹ́túẹ́, kò lè ṣe nǹkan kan. Ẹ kí mo fẹ́ fọ̀rọ̀ lọ fún? Ọ̀pọ̀lọpọ̀ ló lè sọ̀rọ̀ ẹ fún mi, kò lè sí nǹkan tó lè ṣe fún ọ. Tó kí ló fẹ́ sọ fún? Kí ni mo fẹ́ sọ fún? Kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan tí ó ṣe. Kò yẹ pé ó kẹ́gàn ẹni yẹn, kò yẹ pé ó kàbùkù ẹ̀, ṣùgbọ́n o mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe ni. Ọlọ́run, torí pé o lè ṣe ni mo fọ̀rọ̀ mi lọ. Ìwọ náà tún sọ fún mi kí n ṣàfọ̀rọ̀ lọ. Ọlọ́run, torí pé o lè ṣe ni mo fi fọ̀rọ̀ ayé mi lọ. Ó yá, dìde nú agbára rẹ, dìde nú agbára rẹ. Ó wà ìrìbà sáìdà kòtàyà. Ó màsótótólébà. Ó màsígèdèbò kàpáyà rókòtótólébà. Ó sọ fún Jésù, ó yá, dìde nú agbára rẹ. Ó màsótótólébà, màtótólébà, rakapaya, rekapaya, lakataya, rekapaya, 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 namatotolia. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa, fẹ́ kó sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí wo Jésù bá ṣe kọrin yẹn. Mo ní Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ sá, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Arábìnrin tó wà ní Florida yẹn, ṣí ọkàn rẹ páyà wàrà nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá o, kó wá ṣe ìyanu. Màyà làbàkú làbàyà, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó yá, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá, kó wá ṣe ìyanu o. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ayi, ó ní àkáyìbá sọ́tọ̀lẹ̀. Máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu o. Ọlọ́run fẹ́ ṣe ìyanu ńlá. Sọ̀kalẹ̀ wá nínú agbára nínú ayé mi o, a ṣe ìyanu. Jésù máa bọ̀ o, sọ̀kalẹ̀ wá nínú agbára. Bàbá, kó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu o. Ó gbàdúrà rídà ìdí àṣà ìdí àlèbá. Olúwa, sọ̀kalẹ̀ nú ayé mi kó ṣe ìyanu ńlá. Ohun tó ń bẹ nú ayé mi ò jù ọ́ lọ. Ohun tó ń ṣẹlẹ̀ sí mi ò jù ọ́ Ọlọ́run lọ. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi ò lágbára tó ọ. Ó yá, ṣe ìyanu. Olúwa, máa wò mí ràn. Olúwa, dé sí ọ̀rọ̀ mi. Gbàdúà, gbàdúà, gbàdúà. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún ìṣẹ́. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún ìṣẹ́. Mo fẹ́ lu àlùyọ́nú ọdún ìṣẹ́. Oko ẹrú tó gẹ́ wà, oko àṣetì tó gẹ́ wà, oko ẹ̀gàn tó gẹ́ wà, àrọ́mọbí tó gẹ́ wà. Ní orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Olúwa, ṣe ìyanu ńlá. Ọmọ Ọlọ́run, béèrè fún ìyanu yìí. Ọmọ Ọlọ́run, béèrè fún ìyanu rẹ̀ ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀. Máa tó baragaba. Olúwa, sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀ lónìí.
Ní orúkọ Jésù, ọba tó pọ̀ nípa ti agbára, Olúwa sọ̀kalẹ̀ nínú ìyanu rẹ̀. Wáyàbù sàyídà, wáyàbù sàyídà, wà ìlìbà àlìbà, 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 wà ìlìbà àlìbà. Gbàdúà, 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 gbàdúà. Orúkọ Jésù, sọ̀kalẹ̀, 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 sọ̀kalẹ̀. Óyá, sọ̀kalẹ̀ nàgbàrà, sọ̀kalẹ̀ nàgbàrà, sọ̀kalẹ̀. Óyá, máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ogun ayé mi fò lọ lónìí, ogun ayé mi pòórá, ogun ayé mi ò ó yá pòórá, ogun ayé rẹ kó pòórá bí iṣó, kó pòórá dànù yánnayánná. Ogun ayé mi pòórá, ogun tí ń bọ́ mi jí, tí ń bá mi sùn, ogun tó ń bọ́ ọ lọ bí tó ń lọ, ó yà gàdàgàdàgàdàyà, ó yà gàdàgàdà. Jákọ́bù ìgbà tó mọ ogun ayé rẹ̀, ogun yìí ò ń jẹ́ ń ṣe rere, ó gba Ọlọ́run yẹn mú, ó gba pé gbogbo tí mo kójọ yìí Sátánì ó rùn. Gbà tó rí ogun ayé rẹ̀ tí ń bọ̀, pé kíní yóò pé tí Jacob, tí mo ní ìgbàgbọ́ pé ká ní Jákọ́bù kò bá Ọlọ́run pàdé ni, Ísọ̀ ó parun jọ yẹn, á parun pátápátá. Ó ń bọ̀ pẹ̀lú àwọn ogun pẹ̀lú rẹ̀ ní á parun. Ohun téèyàn kójọ tó ní Ọlọ́run nú, Sátánì ó fẹ́ dànù. Ọ̀pọ̀lọpọ̀ yóò ríre kékeré, àdúrà kò gbà mọ́, ṣọ́ọ̀ṣì kò lọ mọ́. Sátánì, ẹ lọ wo ayé Jóòbù, ọjọ́ kan ló ba gbogbo rẹ̀ jẹ́. Ọjọ́ kan bó ṣe ń sọ, bó ṣe ń sọ, bó ṣe ń parí, ìkan ò tí ì tán, lèmi ti ń gbé mi ìdè pé kankan bá ti ṣẹlẹ̀ o. Sátánì tí Ọlọ́run ò bá dá, tọ́lọ́run ò bá káwọ́ rẹ̀ kò, èèyàn burúkú ni, ó burúkú, ó gbàdúrà yẹ wáyé lè bá kó lè bá ṣáìdà ìwọ gbọ́ yá mi o, ó yà wọlé kó pòórá. Ogun tí ń bá mi sọ, tí ń bá mi jẹ, ogun tí ń bá mi fínra, ní orúkọ Jésù, gbogbo agbára tó bá ọ lérí, ní orúkọ Jésù, gbogbo èèyàn ká tó ní òní fi ọlẹ̀, tó ní òní lu àlùyọ, ní orúkọ Jésù, gbogbo èèyàn tó bá rè mí mọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi ní àṣà àti kọ́pẹ́ orúkọ Olúwa ilé èso agbára. Mo wọnú orúkọ náà lónìí ní orúkọ Jésù, gbogbo agbára tó dúró tì mí ní orúkọ Jésù, tó ní mi ní lọ, ai màsáìdà, tó ní mi ní pọ̀ sí láyé, gbogbo ohunkóhun nàtàtàyà ìta ti sọ̀rọ̀ yáyé mi ní orúkọ Jésù, àyàkúlà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ó yẹ pàrà máa sọ tó tẹ wáyàbá, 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 wáyàbá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bógun ayé mi wí o, mo ní bógun ayé mi wí o, mo ní bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bàbá Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá. Ohun tí Jésù tó sọ fún ìjì tó fẹ́ pa gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n bá rì sínú omi, ó kọ̀ jí ìgbà tó bá bá mọ̀jà ṣègbè ń bí òkíní yóò mọ̀ pa wá ń bì yìí. Ó ní ìwọ ìjì, ó ní dákẹ́jẹ́. Ẹ̀rù sì bà àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé àà, ilé mà tó ga o, ta ni ìwọ yìí? Pé ìjì àti ohun gbogbo ẹ̀ tó ń gbọ́ tiẹ̀, tíyẹn bá lọ sétí òkun, ó mọ bó ṣe rí, pé èèyàn mọ̀ pé Ọlọ́run ni, kí ó sì sọ pé kí gbogbo ẹ̀ kó dákẹ́ tó ṣe pa Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ o. Tó bá wo omi tó lọ láwúláwú, tó lọ lẹ́bẹ́lẹ́bẹ́, tí gbogbo ẹ̀ lọ, tó gbogbo ẹ̀ ń fẹ́ fùfùfù ẹ o, Ọlọ́run nìkan ló lè sọ pé ìwọ ìjì dákẹ́ jẹ́. Tó sì ta ló wí bẹ́ẹ̀? Babaláwo kan tó bẹ́ẹ̀, níbo ló ti ń bọ̀? Mo ní bógun ayé mi wí o, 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 Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, àìní kódópin, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, Ọlọ́run tó tó lógun yìí, bógun ayé mi wí o, bàbá, bógun ayé mi wí sẹ́, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, Ọlọ́run tó tó bógun wí, bógun.
Ayé mi wí o bàbá. Bàbá gbógun